Àwọn ẹgbẹ́ wọn ti forí balẹ̀, wọ́n ti ṣọdún kan. Kí ló ṣe ìwọ Ọlọ́wọ̀ tí wọ́n ṣe forí balẹ̀? Ọlọ́wọ̀ wá dáhùn wípé ṣèbí ẹ̀yin lẹ sọ pé orí adé kan kò gbúdọ̀ forí balẹ̀ fún orí adé. Ọ̀rúnmìlà ní bẹ́ẹ̀ kọ́ lòun wí o. Ohun tó ń wí ni pé ẹ̀yin ọmọ ohun tó ń dé ládé, ẹ má forí balẹ̀ fúnra yín, ṣùgbọ́n ohun tó ń jẹ́ bàbá yín tó ń dé yín ládé, ẹ má forí balẹ̀ fún un. Ó wá ní láyé òun ò lè forí balẹ̀. Ọ̀rúnmìlà bá gba oṣù idẹ lọ́wọ́ Ọlọ́wọ̀. Ìgbà tó gba oṣù idẹ lọ́wọ́ Ọlọ́wọ̀, Ọ̀rúnmìlà bá kọrí sí ìdí ọ̀pẹ àgùnká. Nígbà tí Ọ̀rúnmìlà kọrí sí ìdí ọ̀pẹ àgùnká, gbogbo wọn bẹ̀ sí ń tẹ̀lé lọ, gbogbo wọn bẹ̀ sí ń tẹ̀lé lọ. Nígbà tí wọ́n wá débẹ̀, ó wá fò sí orí ọ̀pẹ. Ìgbà tó fò sórí ọ̀pẹ, Ọ̀rúnmìlà bá rá, ó ń kù kékeré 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 kékeré. Bí Ọ̀rúnmìlà bí ó ṣe tán nìyẹn tí wọn ò rí mọ́. Orí ọ̀pẹ yẹn ni Ọ̀rúnmìlà rá sí. Ìtàn fi yé wa wípé Ọ̀rúnmìlà kò ní bojì. Ẹni tó bá mọ bojì ẹ̀ kó sọ bẹ̀ fún wa. Bí Ọ̀rúnmìlà ṣe rá sí orí ọ̀pẹ nìyẹn. Eku ò wá ké bí eku, ẹja ò ké bí ẹja, ọmọ èèyàn.